Sabi sing song. Eh? Hey. Abeg, stop that thing.
Abeg, if she sing better, I go stand up, I no go join your choir again.
Abeg, That lady come now.
Abeg, I just dey manage you Hey, hey, How you dey na?
Yeah, ẹ káàbọ̀ ma. Ẹ káàbọ̀.
How you dey?
A ti jòkó jókòó látàrí wọ́n fẹ́ jẹ́ nǹkan ayá.
Mo sáré bá Ọlọ́run mi sọ̀rọ̀, lè bá Ọlọ́run mi sọ̀rọ̀ ní. Mo fẹ́ ṣe kí n.
Join choir. Wọ́n join choir na I dey tell am wetin happen. Ah, abeg.
Orin yìí mo fẹ́ kọ́ wọn yín. Àǹtí ala like ẹ̀ jù.
Eh?
Àǹtí ala like ẹ̀ jù.
Eh?
Ó yà ń pàwé dé náà dá kọ́kọ́ kọ́. Tábà wa kọ́ tán, àwọn akọ́ alẹ̀.
Jẹ́rìí
Aka àkàyà. Akaji Yorùbá na-eme mọ ya.
Aka akaya.
Akaji Yorùbá na-eme mọ.
Èyí náà kò yá títí o.
Ozu na ozu ya.
Ozu na ozu ya.
Iburu zemo. Irizu kure. Irizu kure. Rizade memo.
Rizade memo.
Aka akaya. Aka Yorùbá. Ṣé àwọn láìkọ̀ orí nìyẹn? Sórí orí Ṣé sórí orí nì?
Ìyá mi ṣe mi wifi.
You dey sing.
Mo ṣe.
You go go and get award for our I go take you for
Mo like ẹ̀. Mo ṣe o, iye ṣíṣe ní láì
Ṣé o fi yín sílẹ̀